Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kẹfà oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìmọ́lẹ̀, kámẹ́rà, iṣẹ́ apá kẹta. Àkọ́sórí wa lárí nínú ìwé orin Dáfídì orí 33 ẹsẹ̀ 11. Ìgbìmọ̀ Olúwa dúró títí ayérayé, àní ìrònú rẹ̀ láti ìrandíran ni. Orin Dáfídì orí 33 ẹsẹ̀ 11. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 50. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 16 títí dé ẹsẹ̀ 20. Ṣùgbọ́n Ọlọ́run wí fún ènìyàn búburú pé, kí ni ìwọ ní fi ṣe láti máa sọ̀rọ̀ ìlànà mi, tàbí tí ìwọ fi ń mú májẹ̀mú mi lé ẹnu rẹ? Wò ó, ìwọ sá kórìíra ẹ̀kọ́, ìwọ sì ti sá ọ̀rọ̀ mi tì lẹ́yìn rẹ. Nígbà tí ìwọ rí olè, nígbà náà ni ìwọ bá a mọ̀ ọ́n pọ̀, ìwọ sì bá àwọn àgbèrè ṣe àjọpín. Ìwọ fi ẹnu rẹ fún búburú, àti ahọ́n rẹ ń pète ẹ̀tàn. Ẹsẹ̀ 20, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ìwọ jókòó, ìwọ sì sọ̀rọ̀ sí arákùnrin rẹ, ìwọ ń ba orúkọ ọmọ ìyá rẹ jẹ́. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Bí mo ṣe ń parí ìkọ́ni tí mo bẹ̀rẹ̀ ní ọjọ́ 2 sẹ́yìn, mo fẹ́ kí o fiyè sí àkọ́sórí wa òní ní pàtàkì. Ó sọ fún wa pé ìmọ̀ràn Ọlọ́run yóò dúró títí láé. Èyí túmọ̀ sí pé láìka ohun tí ẹnikẹ́ni bá gbìyànjú láti ṣe, ètò Ọlọ́run fún ìgbésí ayé rẹ kò lè yí padà. Ìwé Àìsáyà orí 46 ẹsẹ̀ 10 sọ pé, ìmọ̀ràn mi yóò dúró, èmi yóò sì ṣe gbogbo ìfẹ́ mi. Nígbà tí àwọn ohun tí kò bá ètò Ọlọ́run fún ìgbésí ayé rẹ bá ń ṣẹlẹ̀ sí ọ, má jẹ́ kí ọkàn rẹ pòrúurú. Gbẹ́kẹ̀lé Ọlọ́run kí o sì fi ìgboyà pé ó lè jẹ́ kí gbogbo nǹkan ṣiṣẹ́ papọ̀ fún rere fún ẹ. Fún àpẹẹrẹ, nínú Bíbélì, Ọlọ́run fi ìran kan hàn sí Jósẹ́fù nípa ètò tó ní fún ìgbésí ayé rẹ̀ nínú àlá méjì, bí a ti rí àkọsílẹ̀ rẹ̀ nínú Jẹ́nẹ́sísì orí 37 ẹsẹ̀ 5 sí 9. Ṣùgbọ́n dípò kí ó gbẹ́nu dákẹ́ nípa àwọn àlá náà, ó polongo àlá náà fún àwọn arákùnrin àti àwọn òbí rẹ̀. Àwọn arákùnrin rẹ̀ bínú, wọ́n sì tà á lẹ́rú. Wọ́n rò pé wọ́n ń ba tirẹ̀ jẹ́ ni, ṣùgbọ́n wọn kò mọ̀ pé wọ́n ń ràn án lọ́wọ́ láti dé ìpinnu rẹ̀. Lẹ́yìn tí a mú un wọlé Pọ́tífà, ìjàmbá mìíràn tún ṣẹlẹ̀, ó sì bá ara rẹ̀ ní ẹ̀wọ̀n. Ó dá mi lójú pé èṣù máa ti fi ṣe ẹlẹ́yà, kó sì máa béèrè lọ́wọ́ rẹ̀ pé, báyìí kí ni ó ti ṣẹlẹ̀ sí àlá ńlá rẹ̀? Àmọ́ ṣá, Ọlọ́run kì í kùnà láti mú ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ. Ó sì máa ń yára kánkán láti mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ, bí a ti rí nínú ìwé Jeremáyà orí 1 ẹsẹ̀ 12. Bí àwọn ìpèníjà náà bá ṣe tóbi tó, bákan náà ni ó máa ń fi agbára rẹ̀ hàn tó. Ọlọ́run ní ìpinnu ńlá fún Dáfídì, ṣùgbọ́n ní kété tí òróró kan orí rẹ̀ tí a sì yàn án lọ́ba, ó dàbí ẹni pé gbogbo Ọ̀run ń yabọ̀ lórí rẹ̀ ni. Ó di ẹni tí ó ń sá káàkiri fún ọdún 13. Ó ń rìn láti ibi ìsápamọ́ kan sí òmíràn. Nínú àwọn Sáàmù rẹ̀, ó kọ nípa bí ìrírí rẹ̀ ṣe rí lákòókò yìí. Bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 98 ẹsẹ̀ 15 àti orin Dáfídì orí 25 ẹsẹ̀ 16. Ṣùgbọ́n lẹ́yìn gbogbo ohun tí ó dojúkọ, ó di ọba Ísírẹ́lì gẹ́gẹ́ bí Ọlọ́run ti pinnu. Ó dá mi lójú pé nítorí èyí ni ó fi sọ pé ìpọ́njú àwọn olódodo pọ̀, ṣùgbọ́n Olúwa gbà wọ́n kúrò nínú gbogbo rẹ̀. Bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 34 ẹsẹ̀ 19. Olùfẹ́, láìka bí ọ̀tá bá ṣe gbìyànjú láti dá ọ dúró nínú ṣíṣe àmúṣe àkọsílẹ̀ ńlá Ọlọ́run tí ó ti pèsè fún ọ, mo fẹ́ kí o mọ̀ pé gbogbo nǹkan yóò ṣiṣẹ́ pọ̀ fún rere rẹ nígbà tí o bá nífẹ̀ẹ́ Ọlọ́run tí o sì bá ètò rẹ̀ mu bí ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 28 ṣe sọ. Nínífẹ̀ẹ́ Ọlọ́run túmọ̀ sí pé o gbọ́dọ̀ tẹ̀lé gbogbo àṣẹ rẹ̀ bí a ti rí nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 15. Má ṣe sọ ìrètí nù nígbà tí àwọn nǹkan òdì bá dé bá ọ. Gbẹ́kẹ̀lé Ọlọ́run, tẹ̀lé gbogbo àṣẹ rẹ̀, ó sì dájú pé ó máa mú ọ dé òpin ológo nínú rẹ̀. Kókó inú ẹ̀kọ́ yìí: láì náání àwọn ìṣòro tí o lè máa kojú nínú ayé rẹ, Ọlọ́run lè mú ohun gbogbo ṣiṣẹ́ pọ̀ fún rere rẹ. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kínní orí 24 títí dé orí 26. Olúwa yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Orin Gbàtà Bólúwa Rìn. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.